Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
This is wonderful. This is a surprise gift. This is amazing. Ẹni Ọlọ́run mọ̀ ló ṣe yìí o. Ẹni tó ṣe é kò sọrúkọ rẹ̀ fúnra wa o. A ò mẹ́ni fún wọn lẹ́bùn yìí o. This is a surprise gift. This is amazing. This is wonderful. This is astonishing. This one is great. This is a great surprise. A Lexus. A Lexus Jeep. A Lexus Jeep. Ta ló fún wọn àmọ́? Ta ló rà á àmọ́? Kọ́kọ́rọ́ ọkọ̀ la rí. Múkàrè. Bóò ni Múkàrè? Lexus Jeep rèé. Ẹnìkan ló fún wọn lọ́kọ̀ yìí o àmọ́. Ọmọ Kétu. Tí ó bá ṣe díẹ̀, á lọ wo ọkọ̀ níta. Ọdúnládé Adékọ́lá. Pẹ̀lú ògùn Ọlọ́run, Ọdúnládé, pẹ̀lú ògùn Ọlọ́run àti àtìlẹ́yìn Ànábì Muhammad sọlọ́lá, èrò ọkàn rẹ Ọlọ́run wù lọ sílé àṣẹ. Bó o ṣe fẹ́ kórìí bẹ́ẹ̀ ni ó ṣe rí o. Ṣèbí gígùn iná ni àbí rírún. Laris Caterpillar, bàbá àgbàlagbà, ẹ ṣé o. Ẹ jẹ́ abọ́lẹ̀ lórí stéèjì yìí ná. Ọmọ Ajírọ́bà ti dé, ojúlówó ọmọ. Ọmọ Ajírọ́bà ti dé, Sàùtí Arẹwà. Everybody ti fẹ́ máa gba credit. Èèyàn tó ti wá bá mi kó wù lòún fún wọn lọ́kọ̀, wọ́n ti tó 17. Mọ́kàrè fẹ́ ṣakọ àti mọ́fìrè. Àwọn méjèèjì wọ́n dá owó wọn wá ra márúwá wọn láwọn mẹ́rin ṣe surprise. Bàtà wá ní Lexus Jeep wọn lè fi kọ́kọ́rọ́ márúwá lẹ̀.
Ìwà yín ló. Mo dẹ̀ ń fura, mò ń fura torí mò ń fura. Ibi ká gift yìí ti wá, mò ń fura. Ẹ́ Ọlọ́run á dá àlàáfíà padà. Ọmọ àlè. Ìdídowó sàmàtẹ èèyàn gà ńlá. Tuale. Mr. DJ. MC Olúọmọ, bàbá àgbàlagbà. Ayédáadé Àyìndé, bàbá àgbàlagbà. Owó ọkọ̀ Mọ̀dínátù, bàbá àgbàlagbà. Owó bàbá àbèjì, bàbá àgbàlagbà. Èèyàn ìyá mi Sàláwà, èèyàn ọ̀gá ńlá, èèyàn Sàùtí Arẹwà, èèyàn K1 the Ultimate. Ẹ jọ̀ọ́, ìṣẹ́jú díẹ̀. Sàùtí Arẹwà. Mr. DJ, please, please, please. After Sauti's performance, there's a very small thing we're going to do briefly. Kò dìgbà tá a bá kú ká tó mọ iyì ara wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé tàbí amúlùúdùn ló máa ń kú tán kí wọ́n tó mọ value wọn, kí wọ́n tó máa ṣe artist night. Lójú ẹ̀mí wa, ẹ jẹ́ ká máa fọwọ́ wa gba ire ayọ̀ wa. Ẹnìkan ló ti ṣe léyìí, car gift, Lexus Jeep, láì tí ì mọ̀ tá a fẹ́ ṣe, láì tí ì béèrè. We're going to follow suit immediately after Saoty Arewa's performance. For 10 minutes, we are going to celebrate this woman, whatever we have at our disposal to celebrate her, to support her dream, to support her career, to appreciate her efforts in the make-believe industry. Gbogbo nǹkan tá a bá ní níkàáwọ́ wa láti fi support ìyá yìí, kì í ṣe pé movie launch o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tún fẹ́ gbé ọkọ̀ míì fún wọn, gàráàjì tí wọ́n ń pààkì ẹ̀ sí wà, bọ́dẹ̀ jẹ́ owó àbí nǹkan míì. Ó yá, ojúlówó ọmọ, ọmọ Ajírọ́ba, ìyá wa Fàlí wèrè pè, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ mà. Ó yá, ṣe kínní yẹn fún wa.
Lórúkọ Ọlọ́run tó lẹ́mí mi ní wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀ mi o. Wùmí Asánàtù ló pè mí. Ọlọ́jọ́ bí èrè ṣe rẹ̀. 60 years. Kéré ní kọjọ mọ́ àdúgbà ọlọ́jọ́ mìíràn kò pẹ́ láyé. Alásìkò tó bí alájà lábẹ́
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.